Ẹjọ́ kan Ọlọ́run bá ti dá, òun ni kó gbà. Òun bá ti wí jáde lórí ọ̀rọ̀ ni, òun ni kó jẹ́ tẹ́ ọ lọ́rùn. Ìtèmi lẹ̀san o, ìtèmi ikọ̀ gbọ́n rè kò mí, òun làkòrí ọ̀rọ̀ mi tòní mi jẹ́ tèmi lẹ̀san. Ọlọ́run ní wí bá, ó wí bá, ó wí bá sí ìran ará nínú Olúwa. Ìran ará kọ́ mú gbẹ́kẹ̀lé ran sínú rẹ̀. Kún ayé rì fi rú wọn lójú. Òdájọ́ ọmọnìyàn, èṣe ní hà wí bá lera á ṣe. Èyí ọ ní èbìtá náà tòsí. Ọlọ́run ikọ̀ mọ ṣòfò jìnnà. Ikọ̀ mọ dára rẹ láàmú. Ikọ̀ mọ sá kíjo kíjo, kólóbá kólóbá. Ikọ̀ mọ gba òrẹ̀wẹ̀sì láàyè nínú ọkàn rẹ. Agara àsìkò mọ̀ jẹ́ gbá ọ, mọ̀ jẹ́ dá ọ, mọ̀ jí ìlà ìlò ní, mọ̀ jẹ́ méyìn rẹ, mọ̀ jẹ́ mú janlẹ̀. Torí kẹ́hìn, ìtèmi gangan gangan gan lè ẹ̀san. Nínú Róòmù orí 12, ẹsẹ̀ 19, Ọlọ́run mú ọ̀rọ̀ àrídájú ní nípasẹ̀ ẹ̀mí rẹ̀, ó sọ jáde tààrà sí èèyàn lè gbàgbọ́. Wí tèmi lẹ̀san o. Mọ̀ bọ́lọ́run dù ú. Mo wí, èyí ìṣọ̀rọ̀ àdúrà, màá gbèjà ara mi. Ọdún bá ti mi àárọ̀ náà lọ, bá a ní máa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ní ṣe bá nínú ayé níbẹ̀ o. Ajá mú kékeré, àmú gbalẹ́lá nínú ìyà. Ọ̀nìkẹ́ ètò ní lílù, kọ́ ya dènà èdè ni. Kì í ṣe bẹ́ẹ̀ yìí sí ẹ̀ alágbára. Àjòyà, àsìnwá àsẹ̀yìnbọ̀. Àjòyà kọjá pé ó kọjá ẹ̀tọ́ rẹ̀ kọ́ òun fẹ́ gbà gan. Òun lọ́lọ́run mú rọ́ sí ọ létí lónìí o. Ẹ̀tọ́ rẹ̀ kàn wọ́n mí dùn ọ́ ni. Ọlọ́run kò mú lé òun lọ. Òun ní yọ̀ gbá kò ọ́. Wẹ́ẹ̀mí rí wọn báà ni. À ké síra ran lọ́tún lósì. Ògbà kọ̀ọ̀kan rẹ̀ láyé. Hàn mọ kété wọn ni. Hàn béèrè òbéèrè, hàn béèrè ìwé, hàn béèrè kété ọkọ̀ rẹ̀ ní kókó jọ, kò wọ àtẹ rẹ̀ kì í mọ́ so ọ́ pọ̀, kì í jòyà, kì í ṣe, kì í pa ifó. Kí bá yóò ṣe wọn ni. Ọkọ̀ rẹ̀ kú tán bá. Ajá kó sora pọ̀ pẹ̀lú gbàdí. Àwọn rẹ̀ fẹ́ ya wọ́, ẹ̀yà lẹ̀mí ló ṣe lí síbẹ̀, àmú kan kọ́ ọ lébẹ̀. Nínú kó jẹ́ pé ẹ̀tọ́ rẹ ni, tẹ̀rẹ lí ṣe, ń rí dìtẹ̀, ń rí gbógun, ń rí wé àyàfi kán bá máa dá lálẹ̀ kó ọ nínú ilé ọ̀rà rẹ. Bá a ní láyé ṣe o. Kán bá ti rí pé ọ̀nìnì wí ó kù dẹ̀ káàtó, ẹ̀ ṣe alátìlẹyìn kan yóò mójú rí. Ṣùgbọ́n ọ yóò mọ̀ mọ̀ wí àtìlẹyìn ọ̀run òun ní ṣe pàtàkì. Òun ni Ọlọ́run mú ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ mú lọ́kàn lé, ọya mú kò ọ́ wí tèmi lẹ̀san o. Mo wí màá gbẹ̀san ọ̀rà mi. Mo wí bá ni màá ṣe. Mo wí ẹ, mo bá ni màá wí ká lé ọn sẹ́yìn. Torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ó yóò wí nìgan, ó yóò kó ọ sí wàsálà. Ìtèmi lẹ̀san, jẹ́ tẹ́ ọ lọ́rùn. Bíbélì gan wí bá, wí Olúwa nínú ìwé Hébérù, òun ni olùsẹ̀san ẹ̀rá kó mọ́ra balẹ̀, kó mọ́ra balẹ̀ wá Ọlọ́run ni. Kó àníyàn rẹ lé lọ́wọ́. Kété òyàn jẹ, kété òrẹ́ni jẹ, kété ṣùtì kan yọ sí ọ, kété àkọsílẹ̀ òbí kan kọ sí ọ. Mú lọ síwájú Ọlọ́run nínú àdúrà. Wá bìkan múra rẹ pamọ́ sí. Kó tú ìwé nì, lẹ́tà kan kọ ni, kó tú sílẹ̀ níwájú Ọlọ́run. Kọ́ rè á mọ̀já nílé Ọlọ́run, kó ka ọ́ lérán. Kó mọ́ tìrẹ̀kẹ́, Kó a o tẹlifíṣàn, nǹkan Ọlọ́run á ṣe, kó ẹ̀hàn abínúkù rẹ̀. Mò túra rẹ sí orí o. Mọ̀ máa dá gẹ́ra rẹ lọ o. Mo jìgò, mo jẹ̀gún ọ. Torí ọ̀rọ̀ wí, màá gbẹ̀san, màá gbẹ̀san, màá gbẹ̀san. Ṣé wọ́n rẹ̀ san ni? Ẹ ṣe tẹ̀rẹ̀. Ìtèmi lè ẹ̀san. Mọ̀ bọ́ni kọ́ ni dupò nínú ìjọ gan. Mọ̀ bọ́ni bọ́ni du àga níbi iṣẹ́. Àìkò ìṣe. Ojú rẹ lọ ní débé, ojú rẹ lọ ní débé, ẹ̀yìn tẹ̀rẹ lọ ní débé, kò ti ṣe bẹ́yìí, kò ti ṣe bẹ́yìí, kò ti ṣe bẹ́yìí. Bíbélì wí báyìí, wí ìgbéga ẹ̀hàn ní burúkú, ìfún wọn gbàdẹ́ ẹ̀ ni. Ṣùgbọ́n ìwọ kò bá láfẹ̀yìntì Ọlọ́run, kò gbẹ́kẹ̀lé rẹ, àtòdodo rẹ, kò gbàgbọ́ rẹ, kò dúró lórí ẹ̀jẹ̀ àti òdodo Jésù Kristi. Kọ́ láti lè yún kankan, àyàfi lórí ẹ̀jẹ̀ àti òdodo Jésù Kristi ni. Ikò dúró o sórí Kristi àpáta ni, torí pé ìhàn alẹ̀ mọ́rìn, alẹ̀ yanrìn ni. Mọ̀ gbẹ̀san ra rẹ. Ká àdàkọ̀ mọ́mọ́ nìní, kọ́ wa mú gbẹ̀san ni, kó di kejì rẹ̀, kẹ́ máa gé ọ̀rẹ́ sọnù. Ọlọ́run ní wí bá o, ìtèmi lè ẹ̀san. Ọlọ́run rẹ̀ á tẹ́ mi lọ́rùn. Ọlọ́run tètè dá sí. Kọ́ Ọlọ́run ti dáhùn sí kọ́. Òkété òkété á ti bàjẹ́. Mo múra rẹ dípò Ọlọ́run o. Ìtèmi lẹ̀san kó máa padà jẹ̀bi. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Ọní bá dúró de Ọlọ́run, èyí ò jogún òfo. Á gbèjà rẹ, wọ gan bá lọ tẹ alárùn. Ha! Ká bà ó lè rò. Ìtèmi lẹ̀san dúró de, torí pé èè kùnà, ẹ̀já ní ìkulẹ̀. Ire o.